Èyí lohun tí Bàbá Ìjẹ̀ṣà sọ fún akọ̀ròyìn wa lẹ́yìn tó jáde lọ́gbà ẹ̀wọ̀n. Wàhálà míì tún rèé o. Ṣé ẹ ti gbọ́ ohun tóbìnrin tó rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n tún ní kíjọba ṣe fún un? Ẹ wàá gbọ́ tuntun o. Wọ́n mà lọ́rọ̀ Bùnmi Akínàánú. Omijé ojú mi kì í ṣe tọsibítù. Wọ́n lẹ́nìkan ló lò ó. Èyí níbi tí wọ́n ní kí wọ́n gbé e lọ tó bá fẹ́ẹ́ gbádùn. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ ni ò kọ́kọ́ gbàgbọ́ ńgbà tí ròyìn náà gborí ayélujára kan pé wọ́n ti yọ̀ǹda ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní James Ọlánrewájú Omiyinka tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n tó ti wà láti nǹkan bíi ọdún 5 sẹ́yìn. Èyí yóò rí bẹ́ẹ̀ nítorí yóò ti tó gbà bíi 5 tí wọ́n ti gbé ròyìn náà pé wọ́n ti fi ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Alàgbà Ṣàkété yìí sílẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn òrẹ́yìn ìròyìn náà kò rí bẹ́ẹ̀. Ìdí nìyí táwọn èèyàn fi kóra ró, táwọn míín sì ń sọ pé irọ́ ni. Ṣé ọ̀pọ̀ ni kò fiyè sí i pé ọdún 5 tí wọ́n dá fún ọkùnrin náà ti pé, àsìkò sì ti tó fún un láti jáde ní gàlagàlà ìjọba tí wọ́n tì mọ́ láti ọjọ́ yìí. Àfi ńgbà tí ọkùnrin yìí fúnra rẹ̀ jáde sọ̀rọ̀, kì í ṣe pó rojọ́ rẹpẹtẹ náà o. Ó kàn jẹ́ kí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ ni wọ́n ti yọ̀ǹda òun láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Kirikiri, tóun sì ti gba òmìnira. Ṣùgbọ́n bóun ṣe wà yìí, ó ló rẹ òun gidi gan-an ni. Ó ní í ṣe lórí ń fọ́hùn bóun ṣe ń sọ̀rọ̀ yìí. Ọkùnrin kan ló ń bá sọ̀rọ̀ o. Ó ní, apàṣẹ, mo kàn ní kí n sọ fún ọ náà ni o pé wọ́n ti tú mi sílẹ̀ o. Mò ń wábì kan tí mo tiẹ̀ kọ́kọ́ lè forí mi lé náà. Ńṣe ni gbogbo orí ń fọ́ mi. O ṣeun, mo dúpẹ́ o. O kú àtìlẹ́yìn mi o. O ṣé o. Nígbà tí akọ̀ròyìn Akéde Àríyá pè láti bá a sọ̀rọ̀, tá a sì bá a dúpẹ́ pé Ọlọ́run kó o yọ ẹsẹ̀ rẹ̀ jáde láyọ̀, ọkùnrin náà lòun pàápàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tá a sì béèrè fáǹfààní láti bá a sọ̀rọ̀, ọkùnrin aláwàdà náà ní ó ní kí ìṣọjọ́ ọ̀rọ̀ o. Ó ní kò tí ìyá tóun máa bá wa sọ̀rọ̀. Ó ní ìtọ́jú ara òun ló ṣe pàtàkì báyìí. Bàbá Ìjẹ̀ṣà lòun kọ́kọ́ fẹ́ lọ tọ́jú ara òun. Lẹ́yìn eléyìí láǹfààní láti sọ̀rọ̀ yóò tó wà. Ọ̀kan nínú àwọn tó súnmọ́ tó gbà láti bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé ajá tó relé ẹkùn tó bọ̀, ajá tó relé ẹkùn tó bọ̀ lọ̀rọ̀ Omiyinka. Bàbá tí ń kájá náà ní ká máa kí ẹkùn kú oríire. Ó láìmọye èèyàn ní òlòtó ọdún tí òṣèré náà lò lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ pé òkú wọn ni wọ́n gbé kúrò ńbẹ̀. Nígbà tó ń dáhùn ìbéèrè akọ̀ròyìn wa pé ìgbésẹ̀ wo ló kù tí òṣèré náà fẹ́ gbé báyìí lẹ́yìn tó ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ọkùnrin tó ní ká forúkọ bò láṣìírí yìí sọ pé Omiyinka ti kọ́ àwọn ẹ̀kọ́ lóríṣìíríṣìí. Ó ní ìpadàbọ̀ rẹ̀ yìí yóò mú ohun tó dáa wá fún un. Ó ní ká máa retí Bàbá Ìjẹ̀ṣà tuntun ní gbogbo ọ̀nà, nítorí pé ìpadàbọ̀ rẹ̀ yóò lágbára gan-an ni. Ẹnu yóò sì yọ ọ̀pọ̀ èèyàn ní àrà tí Ọlọ́run máa fi ayé òṣèré náà dá. Ó fi kún un pé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí i lọ́gbà ẹ̀wọ̀n ti di àfìsẹ́yìn tí eégún fi ṣọ. Ohun tó wà níwájú ló kù tí Omiyinka fẹ́ máa wò báyìí, kì í ṣe ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó wáá rọ àwọn èèyàn pé nígbàkúgbà tí òṣèré náà bá ti jára nù, tó bá sinmi dáadáa, tó sì gbé àwọn iṣẹ́ jáde, káwọn aráàlú ṣàtìlẹ́yìn fún un dáadáa. Bẹ́ẹ̀ ló tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣùgbọ́n ọkùnrin náà nígbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n títí tó fi jáde. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń kí òṣèré yìí kú oríire, tí wọ́n sì ń Bayọ̀ pé Ọlọ́run mú ẹsẹ̀ rẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà. Bẹ́ẹ̀ ni wọ́n ń rọ̀ pé kó jẹ́ kóhun tó ṣẹlẹ̀ yìí jẹ́ ẹ̀kọ́ ńlá fún un. Tẹ́ ò bá gbàgbé, Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù keje ọdún 2022 ní onídàájọ́ Olúwatóyìn Táíwò sílé-ẹjọ́ gíga kan tó wà níkẹjà nípìnlẹ̀ Èkó rán Omiyinka lẹ́wọ̀n ọdún 16 lórí àwọn ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kàn án, èyí tó ní í ṣe pẹ̀lú fífipá bá ọmọ kékeré lò pọ̀, ṣíṣe ọmọdé ṣàkàṣàkà àti ìgbìyànjú láti bá ọmọdé lò pọ̀. Lásìkò náà ni onídàájọ́ Olúwatóyìn Táíwò sọ pé olùpẹ̀jọ́ fìdí ẹjọ́ rẹ̀ múlẹ̀ dáadáa pẹ̀lú àwọn ẹlẹ́rìí mẹ́fẹ̀ẹ̀fà tó pè wá sí kóòtù. Nínú ìdájọ́ náà ló ti ní kó jẹ̀bi ọ̀kan nínú àwọn ẹ̀sùn náà, tó sì ní kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún 5 fún àwọn ẹ̀sùn yòókù, èyí tó bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù keje ọdún 2022. Látọdún 2022 ọ̀hún ni Bàbá Ìjẹ̀ṣà ti wà lọ́gbà ẹ̀wọ̀n, ó sì ti parí ẹ̀wọ̀n náà báyìí, èyí tó mú kí wọ́n tú u sílẹ̀ lọ́sàn-án ọjọ́ Ẹtì Friday ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí Bàbá Ìjẹ̀ṣà ṣe kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ọ̀kan nínú àwọn òṣèré tó súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà dáadáa tó sì ti ń ṣàtìlẹ́yìn fún un látìgbà tí wàhálà náà ti bẹ̀rẹ̀, Yomi Fábíyì sọ pé wọ́n ti dá ọ sílẹ̀ báyìí, ó sì ti jáde lọ́gbà ẹ̀wọ̀n. Kì í ṣe pé Bàbá Ìjẹ̀ṣà padà dé nìkan.
ṣùgbọ́n padà bí èèyàn ọ̀tún. Nínú ọ̀rọ̀ tiẹ̀, òṣèré tó lómi lára dáadáa ni Folúkẹ́ Dáramọ́lá náà kí Omiyinka kú oríire. Ó ní, mo kí Bàbá Ìjẹ̀ṣà kú oríire. Yomi, ó kú iṣẹ́ o, ó kú àtìlẹ́yìn, ó kú àdúrótì. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí ń kí i, tí wọ́n sì ń bá a yọ̀ pé ẹsẹ̀ rẹ̀ jáde láyọ̀ lọ́gbà ẹ̀wọ̀n tó lọ. Ṣùgbọ́n o, obìnrin tó fẹ̀sùn tó gbé Bàbá Ìjẹ̀ṣà dé ọgbà ẹ̀wọ̀n kan, Dámilọ́lá Adékọ̀yà, tí gbogbo èèyàn máa ń pè ní Princess, ti tún jáde báyìí o, tó sì ti kìlọ̀ fún àwọn èèyàn pé kí wọ́n yẹra fún òṣèré tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́gbà ẹ̀wọ̀n náà. Ó ní kì í sàn lára wèrè kó má kú gángàngán ẹ̀kọ̀ọ̀kan, àti pé kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ lọ́dọ̀ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú yìí. Ó ní ẹlẹ́wọ̀n ni Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe pé wọ́n tú sílẹ̀ o, ó ṣẹ̀wọ̀n rẹ̀ tán tó pé pérépéré ni. Nígbà tásìkò sì tó ni wọ́n dá a sílẹ̀ pé kó máa lọ. Ó wáá rọ̀jọba ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ẹ̀ka ètò ìdájọ́, láti kọ orúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú ìwé tí wọ́n máa ń kọ orúkọ àwọn ọ̀daràn sí. Ó ní bí iléeṣẹ́ ètò ìdájọ́ ṣe máa ń sáré kọ orúkọ àwọn ọ̀daràn tó bá ṣerú ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yìí ṣẹ̀ ní kí wọ́n tètè kọ orúkọ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú yìí náà síbẹ̀. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ti ń gbọ́ òṣèré náà nímọ̀ràn báyìí pé kó ṣọ́ra ṣe, kó mọrú ọ̀rọ̀ tí ó máa sọ, ìrìn tí ó máa rìn, àwọn tí ó máa bá ṣe, nítorí iná èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì. Wọ́n mà lọ́rọ̀ Bùnmi Akínàánú, omijé ojú mi kì í ṣe tọsibítù. Èyí níbi tí wọ́n ní kí wọ́n gbé e lọ tó bá fẹ́ẹ́ gbádùn. Àfi kọ́lọ́ọ̀nù àánú rẹ̀ kó arẹwà obìnrin olórin ẹ̀mí nì Bùnmi Akínàánú tí gbogbo èèyàn mọ̀ sí omijé ojú mi yọnú àìsàn tó ń ṣe é báyìí. Ọ̀rọ̀ náà sì ti wá di òwe Yorùbá tó sọ pé nígbà tí nǹkan bá dé bọ́ lọ́gbọ́n, níṣe ni ó wàá dàbí òmùgọ̀. Ìdí ni pé àwọn kan ti tún jáde báyìí o. Wòlíì kan tí wọ́n sì porúkọ rẹ̀ ní Wòlíì Ọláyínká ó ti ṣeé ṣe ọba wà nínú wọn. Tọkùnrin náà sì ti sọ pé ọ̀rọ̀ obìnrin olórin ẹ̀mí náà kì í ṣe tọsibítù o, ó ládùúrà gidi ló nílò, àsìfi kí wọ́n wá àwọn tó máa tẹ́ pẹpẹ àdúrà fún un, bó tilẹ̀ jẹ́ pé òun àtàwọn ọmọlẹ́yìn tòun náà ti ṣe bẹ́ẹ̀ fún un. Wòlíì yìí ní, mo rí àtẹ̀jíṣẹ́ kan lórí ayélujára, ó dẹ̀ jẹ́ ohun tó bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé wọ́n fàkáǹtì arábìnrin wa, ìránṣẹ́ Ọlọ́run Bùnmi Akínàánú sórí ayélujára. Àǹtí Bùnmi Akínàánú kò lóore ọ̀fẹ́ láti tẹ́tí gbọ́ ohùn Olúwa nínú oṣù kejìlá ọdún tó kọjá yìí. Wọ́n wá sọ́dọ̀ mi lórí òkè mi. Mo dẹ̀ sọ fún wọn pé Olúwa sọ fún mi pé ìránṣẹ́ Ọlọ́run kan wà tó súnmọ́ yín gidigidi. Wọ́n sì fẹ́ lu ọ̀tá yín tó sì lè mú ìṣẹ̀lẹ̀ kí ọ̀tá yín máa gbẹ débi pé wọ́n á máa gbé ọ̀rọ̀ yín kiri lórí ayélujára ṣẹlẹ̀. Ọ̀rọ̀ oṣù kejìlá ọdún tó kọjá ni mò ń sọ yìí o. Nígbà tá à ń ṣèpàdé ó ti ṣeé ṣe ká sọ pé àǹtí Bùnmi kò ní oore ọ̀fẹ́ láti gbọ́ mẹ́sẹ́ẹ̀jì yẹn tàbí wọn ò tẹ̀lé àsọtẹ́lẹ̀ ohun tí Olúwa sọ. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bi ọmọ Nàìjíríà báyìí ni pé ọ̀rọ̀ arábìnrin yìí kì í ṣọ̀rọ̀ ọsibítù o, kì í ṣọ̀rọ̀ kí wọ́n máa dáwó jọ fún wọn. Ẹ pé àwọn àgbàlagbà jọ nú gbàgbọ́ kí wọ́n gbé àǹtí yìí lọ sórí òkè kí wọ́n sì gbàdúrà fún wọn. Olúwa sọ fún mi pé ohun tó ṣẹlẹ̀ sárábìnrin kì í ṣẹ̀ṣẹ̀lẹ̀ wípé àbìlù nìkan lásán o. Olúwa ní ẹnìkan ló lò wọ́n. Èmi ò ní sọ ohun tólúwa ò sọ o. Olúwa ló sọ fún mi, mo dẹ̀ sọ fún wọn. Ohun tí mò ń ṣe yìí gan, èmi fúnra mi ò láìkí ẹ̀, nítorí mi ò fẹ́ kí wọ́n máa sọ pé mò ń fi èèyàn kan gbókùn tàbí wérò lórí ayélujára. Mo ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti dákẹ́ láti má sọ èyí, ṣùgbọ́n nígbà tí mo rí àkáǹtì nọ́mbà wọn lórí ayélujára, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ lágbàáyé, gbogbo ẹ̀yin ajíhìnrere, gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin àpọ́sù, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi ìpè bò láṣìírí, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká dìde láti fi àdúrà ran ìránṣẹ́ yìí lọ́wọ́. Lóòótọ́ àǹtí yìí kò gbọ́ ìkìlọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ ká kígbe àánú. Àánú nìkan lọ̀rọ̀ yìí kù o, àánú nìkan ni. Ọ̀rọ̀ yìí kì í ṣe tá a lè dákẹ́ sí lásìkò yìí. Mo sì fi àsìkò yìí gbàdúrà fún pé kò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àánú yóò yí ìdájọ́ ikú padà, àánú yóò fagilé ikú náà, ẹ ó sì yè. Báyìí ni wòlíì náà sọ. Ẹnìkan náà sọ pé Ọlọ́run fi ìran hàn òun nípa rẹ̀, tó sì sọ pé ọfà ajúnilọ wòlíì ló bá a, ṣùgbọ́n ta ni òun láti jẹ́rú iṣẹ́ yìí fún wọn? Ká má gbàgbé pé obìnrin kan ló ti kọ́kọ́ jẹ́ irú iṣẹ́ yìí kan náà fún Bùnmi Akínàánú. Akọ̀ròyìn wá rí ìtàkùrọ̀sọ tó wáyé láàrin omijé ojú mi àtẹni tó lálàá sí i yìí, tẹ́ni náà sì ní kó má ṣe fetí palaba àlá tí òun lá sí i náà, kó gbé ìgbésẹ̀. Nínú ọ̀rọ̀ náà ni ẹni ọ̀hún ti sọ fún olórin ẹ̀mí yìí báyìí pé Hello mà, eléyìí jẹ́ nǹkan tó ṣàjèjì sí yín o. Ẹ ò mọ̀ mí, bẹ́ẹ̀ lèmi pàápàá kò rí yín lójúkorojú rí. Ṣùgbọ́n mo kàn jẹ́ ọmọ Ọlọ́run bíi tiyín náà ni. Mo nírètí pé ẹ máa láǹfààní láti ka iṣẹ́ tí mo fẹ́ jẹ́ yìí nípa àánú Ọlọ́run. Mi ò wá láti ṣe àgbélẹ̀rọ ìròyìn fún yín o. Mi ò sì ṣe eléyìí nítorí kẹ́ ẹ lè bá a mọ̀ mí. Ṣùgbọ́n mò ń sọ kẹ́ ẹ lè bá a gbàdúrà lórí rẹ̀ ni. Mọ́mì, nínú ìran tí mo rí, mo rí àwọn èèyàn kan tí wọ́n ń fi èdè Yorùbá sọ pé tó o bá tún ayé wá, ò ní máa ṣe bó ṣe wù ẹ́ sí àwọn. Àlá náà jẹ́ èyí tó bani lẹ́rù. Mo wá béèrè lójú àlá yẹn pé ṣé ẹni yẹn ti kú ni? Wọ́n wá dá mi lóhùn pé àti pa á. Mọ́mì, mo mọ̀ pé ohun burúkú kankan kò ní ṣẹlẹ̀ sí yín o. Ṣùgbọ́n irú nǹkan báyìí nílò àdúrà. Mo mọ̀ pé afàdúrà jagun ni yín. Ẹ jọ̀wọ́ mà, ẹ gbàdúrà dáadáa lórí èrò ìmọ̀ àwọn èèyàn búburú lórí ayé yín àti iṣẹ́ ìránṣẹ́ yín pé kí Ọlọ́run gbèjà yín jà. Èmi náà ti gbé pẹpẹ àdúrà dìde fún yín. Mo sì gbàgbọ́ pé ìran tí mo rí náà kò ní wá sí ìmúṣẹ. Ìyẹn tí a bá lè gbàdúrà nìkan ni o. Báyìí ni ẹni tó rí ìran náà kọ ọ̀rọ̀ ránṣẹ́ sí akọ̀ròyìn ẹ̀mí yìí. Báyìí ni ẹni tó rí ìran náà kọ ọ̀rọ̀ ránṣẹ́ sí akọrin ẹ̀mí yìí. Ṣùgbọ́n nígbà tí omijé ojú mi yóò dẹ ẹni yìí lóhùn, ó ní, òpònú ayé àtọ̀run ni ẹ o, ò sì lẹ́kọ̀ọ́ rárá. Ọfà ikú yín kó pa yín tilétilé yín. Ayé yín máa bàjẹ́ lórúkọ Jésù. Ọ̀run polongo ikú yín lórúkọ Jésù. Ṣé wo ò ríran pé Dangote pè mí? Ìran ikú nìkan ni wọ́n ń rí sí mi. Mi ò mọ ohun tí àwọn èèyàn sọ ìgbàgbọ́ dà báyìí o. Ó kàn fẹ́ kí n rí ẹ. Mo máa fi ẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá. Mo máa wá fún ẹ. Èsì tí Bùnmi fún ẹni tó rìnà sí i nìyí. Tẹ́nìyẹn sì tún dá a lóhùn pé kọ́lọ́run wó òun palẹ̀ tó bá yẹ pé ìran èké lòun rí sí i tàbí pé òun wá ìṣubú rẹ̀. Ó ní ohun tí mo ṣe fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín ni pé mo wò ó pé kí n sọ fún yín ni. Tí ò bá rí bẹ́ẹ̀, mi ò ní sọ fún yín. Mo sì rò lọ́kàn mi pé ẹni tó ti dàgbà nú ẹ̀mí ni yín. Kì í ṣe pé mò ń wówó látọ̀dọ̀ yín o, tàbí pé mo fẹ́ kí ẹ rí mi. Mo kàn ní kí ẹ gbàdúrà ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá sì wá jẹ́ pé eléyìí pọ̀ jù fún yín, ẹ mójú kúrò nínú iṣẹ́ tí mo jẹ́ fún yín náà. Ẹ má bínú. Ṣùgbọ́n Ọlọ́run rí mi pé kì í ṣe pé mo ṣe àgbélẹ̀rọ ohun tí mo sọ yìí fúnra mi láti ṣe ojú ayé lọ́dọ̀ yín. Báyìí lẹni tó rìnà sí olórin ẹ̀mí yìí tún fèsì padà. Ohun tí àwọn èèyàn sì ń sọ ni pé bó tilẹ̀ jẹ́ pé àwọn wòlíì èké ti pọ̀ ń ta lábẹ́ bó ṣe wù kó rí, kò yẹ kó máa ṣẹ́ àwọn èpè ńláńlá tó ń ṣẹ́ fún ẹni tó jíṣẹ́ fún yìí nígbà tẹni náà ti béèrè ohunkóhun lọ́wọ́ rẹ̀. Kò sì sóhun tó pọ̀jù fún un láti ṣe ohun tó sọ pé kó ṣe. Nígbà tẹni yìí kò ti béèrè ohunkóhun lọ́wọ́ rẹ̀, kò pọ̀jù fún un láti ṣe ohun tó sọ pé kó ṣe. Àdúrà ni wọ́n ń gbà fún ọmọbìnrin olórin ẹ̀mí náà báyìí o, pé kí Ọlọ́run gbé e dìde lórí àkéte àìsàn tó wà báyìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ ran obìnrin olórin ẹ̀mí yìí lọ́wọ́ lè fọwọ́ sínú àkáǹtì rẹ̀ yìí: 0018797350, 0018797350. Akínàánú Olúbùnmi, Access Bank. A ò ní rógun àìsàn lágbára Ọlọ́run.